Afàgò kẹ́yìn àparò, ohun ojú wa lójú ń rí. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ ìyàwó ilé kan ṣe rí o ní ìlú Abẹ́òkúta. Ọkọ tìyàwó kan ń bẹ ní ìgbà kan rí. Àwọn méjèèjì nífẹ̀ẹ́ ara wọn tó bẹ́ẹ̀ gẹ́. Òjòwú ni ìyàwó, ọkọ rẹ̀ sì mọ̀ sí. Kódà inú ọkọ rẹ̀ dùn sí. Ó ní bí ò bá nífẹ̀ẹ́ òun kò ní máa jowú. Èyí ló fà á o tọkọ rẹ̀ faramọ́ bó ṣe máa ń jowú. Kì í fẹ́ ríyàn pẹ̀lú ọkọ rẹ̀, àfòun àtọkọ rẹ̀ nìkan. Wọ́n ti bímọ méjì. Ó wá tó ìgbà kan, ọkọ wá pe ìyàwó. Ó ní wò ó, gbogbo iṣẹ́ tí mò ń ṣe bí aláìṣe náà ni. Mo fẹ́ pọ̀n síwájú, mo fẹ́ mú kan kéjì, mo fẹ́ gbalé aláwo lọ, mo fẹ́ gbalé wòlíì lọ, mo fẹ́ gbalé aláàfáà lọ. Káwa náà mọ bá a ṣe máa ṣe. Nígbà tọkọ dé, wọ́n gbé nǹkan kan fún un. Wọ́n ní ó gbé sórí àjà tó bá ti jí làárọ̀ kó máa fotí sí i láràárọ̀. Ó bá gbé sókè. Ó sọ fún ìyàwó rẹ̀. Ìyàwó rẹ̀ náà faramọ́. Ó ní ọkọ mi, nígbà tó ò ti pààyàn, ṣebí kó lè bá dá fún wa ni. Mo faramọ́ jàre. Kò pẹ́ sígbà yẹn o, owó wá dé, ọlá dé. Kì í ṣe pé wọ́n lówó yaburata o, àmọ́ kò sí iye tán fẹ́ lò tí wọn kì í rí lò lásìkò tán bá fẹ́ lò ó. So wọ́n ti kúrò lẹ́gbẹ́ olòṣì, wọ́n ti bọ́ sẹ́gbẹ́ olówó, kódà wọ́n ti kọ́lé tara wọn. Ọkọ wá jáde ní ọjọ́ kan. Fóònù ọkọ ti kú. Ìyàwó bẹ̀rẹ̀ sí ń pe ọkọ. Nẹ́tíwọ̀kì já síbòmíì. Ibi tó já sí ọ̀dọ̀ ọkọ tìyàwó kan náà ni. Bí fóònù ṣe ríǹgì, òjòwú lára àtọ̀hún náà ó bá gbé kọ́ọ̀lù. Hello, ta ló ń sọ̀rọ̀? Àìmí ìyá lágbájá ni. Ọkọ mi mo fẹ́ bá sọ̀rọ̀. Ọkọ yín bíi ti báwo? Fóònù ọkọ tèmi leléyìí. Ẹ́n, fóònù ọkọ mi náà mo pe ọkọ yín kẹ̀. Ọkọ yín á síwájú ọkọ mi. Ìyẹn bá gbé fóònù, ó bá lọ bọ́kọ rẹ̀ ní bedroom. Ọkọ mi nìkan mọ̀ ń pè ọ́. Ó lóun ìyàwó rẹ̀. Ìyẹn ní eré kéré wo nìyẹn? Ìyàwó òun bíi ti báwo? Wò ó gbé fóònù lọ jàre. Òun ò ní ìyàwó kankan níbi kankan. Ah! Ìyàwó bá bìnrin kọ́ sí fóònù o. Ó bá ní ẹ̀ẹ́n, ọkọ òun. Ó ní ìyàwó mi síbòmíì. Adúrà tó ń bàjẹ́, ó ti wá lówó lọ́wọ́ nísìnyí. Ó wá fẹ́ ní ìyàwó mi lóhun ayé yìí kọ́ mọ́. Ló bá rántí pé òun ṣe nǹkan oṣù lọ́wọ́. Ó dẹ̀ ti rí pé nǹkan oṣù bóyá ó máa ń ba nǹkan jẹ́. Ló bá po nǹkan oṣù rẹ̀, ó pò pẹ̀lú omi. Ló bá lọ dà sórí nǹkan tán gbé fọ́kọ rẹ̀ lórí àjà. Hey! Nígbà tọkọ dé, ọkọ ní ìyàwó mi, kí ló ṣe ẹ́? Ìyàwó sọ pé ọkọ mi, mo pe nọ́mbà rẹ̀, obìnrin mi ló gbé. Ọkọ ní à, látàtàárọ̀ fóònù mi ti kú. Ó ní ìwọ náà wò ó, ọ̀tọ̀ fóònù, fóònù ò tàn. Inbuilt battery dẹ̀ ni, kì í ṣe pé bí mo drain ní battery kúrò ńbẹ̀. Ìyàwó ní ṣé lóòótọ́? Ó ní network ló máa jẹ́ ẹ̀. Iṣẹ́ àwọn ní network nìyẹn. Ìyàwó ní à, okay o, òun ti gbà ń tóun lóòótọ́ o. Kò pẹ́, kò jìnnà. Láàárín oṣù kan, ìyàwó bẹ̀rẹ̀ sí ń rù, ó bẹ̀rẹ̀ sí ń gbẹ, ó ṣàìsàn débi wípé, hé o, wọ́n bá ń gbé káàkiri. Kí ló ṣe? Gbogbo ibi tí wọ́n bá ti dé, wọ́n á lọ́kọ rẹ̀ fi ṣògùn owó ni. Kò sí ibi tí wọ́n bá dé báyìí, wọ́n á lọ́kọ fi ṣògùn owó ni. Lọ́tùn, ó fi ṣògùn owó. Lósì, ó fi ṣògùn owó. Ó wá sú ọkọ. Ọkọ bá gbalẹ̀ aláwo tó gbé nǹkan fún un lọ. Ó ní bàbá, ṣé bẹ́ẹ̀ sọ pé kí n máa bọ títí ni? Ah, ìyàwó mi ti ń gbẹ, ó ti ń rù. Ìyàwó mi ti ń ṣàìsàn dójú ikú. Wọ́n sì lé mi mo fi ṣògùn owó. Èyí ṣe ṣe nǹkan méjì, ọ̀dọ̀ yín náà mo ti gba nǹkan. Bàbá lé mi ò ṣògùn owó fún ọ o. Ọrọ̀ ajé ni mo ṣe fún ẹ o. N ò ṣògùn owó fún ọ. Ó ní kí lẹ wá ṣe? Kò pẹ́ kò jìnnà. Babaláwo ní lọ mú ìyàwó rẹ wá àti gbogbo ẹbí ìyàwó rẹ. Wọ́n bá kó wọn dé. Nígbà tí wọ́n dé bẹ̀, bàbá wá béèrè lọ́wọ́ ìyàwó pé kí ni ohun kọ̀ọ̀kan tó ṣe? Ìyàwó wá jẹ́wọ́ pé ọjọ́ tọkọ òun ṣe báyìí o, lòun mú nǹkan oṣù òun, lòun dà á sórí nǹkan tọkọ òun gbé wá nítorí pé inú ń bí òun. Ha! Bàbá ní ó ti fi ara rẹ̀ ṣe nǹkan ọ̀la. Ẹ̀jẹ̀ kọ́ ní mọ́ mu. Ọtí ni. Ha! Kí ló dé tó wá ṣe léyìí tán? Oníṣègùn wá ní òun kò mọ tóun lè ṣe sí báyìí o. Ọmọbìnrin náà mà jẹ́ Ọlọ́run nípè. Gbogbo ẹ̀dá tó bá ti lè bínú jù, ẹni kó má ṣiṣẹ́ mọ́ o. Torí tó bá ti bínú, gbogbo ohun tó kó jọ, ọjọ́ kan náà ni ó fi ìbínú bà á jẹ́. Ẹ sọ fún òjòwúbìnrin pé a fi àgò kẹ́yìn àparò, ohun ojú wa, bẹ́ẹ̀ lójú ń rí. Ẹ ṣé tẹ́ bá wa tẹ́tí sí i.